Ọkùnrin tó wọlé tó wá tú àṣírí Àníkẹ́ Àmì ní orí àgbéléwò yìí, kí ló yẹ ká ṣe fún un? Ṣé ká fún un lọ́rùn pa ni àbí ká lẹ́kọ̀ọ́ pa? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo mú wá fún yín? Tẹ́níọlá ni. Tí ẹ bá fẹ́ rí Tẹ́níọlá apá kejì wò, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ mọ̀ bá ṣe máa ń ṣe ń bí. Ẹ̀yin ṣáà ti tẹ apá kejì sí abala ìrántí ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín lóní kọ́mọ́nkóbó tí wọ́n bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Ǹjẹ́ Tẹ́níọlá tiẹ̀ ní apá kejì bí? Ẹ má bá mi ká lọ kẹ́ lè mọ̀ bóyá ó ní apá kejì àbí kò ní. Ẹ̀yin tèmi, kí ni ẹ̀kọ́ tá a rí kọ́? Kí ni mo lérò èrò mi lórí eré àgbéléwò yìí? Ẹ ọ̀dọ̀ Madam Ṣàjẹ lẹ ti máa rí eré àgbéléwò yìí wò, ìyẹn Ṣàjẹ tí ò lọ́gàá TV ńbẹ̀ lẹ ti máa rí fún àwa tí a bá tí wò ó. Ṣe rí àwa tá a ti wò, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin náà rí kọ́ nínú eré àgbéléwò yìí ní abala ìrántí, ìyẹn comment section. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé ṣe rí ọkọ ìyàwó ìyẹn Babátúndé, ẹ̀yìn òun ni ó ṣe kí ni, ó ti gọ́ọ̀kà rẹ̀, but at the same time a lè sọ pé ó gọ̀ọ̀kà rẹ̀ bọ̀. Ṣé calculation nígbà tó gbóyún wá bá, ṣé òun ò rí calculation yẹn ni wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ó ti lóyún? Ẹ jẹ́ ká wò, torí pé nígbà tí ó béèrè lọ́wọ́ ìyàwó, ìyàwó ń sọ wípé ẹlẹ́yìn tí ó ṣeé ṣe kó jẹ́ wípé Àníkẹ́ Àmì ó ń double date. Ṣó yé yín? Ní ìgbà tí bọ̀bọ́ tí sọ pé òun ò lè gbóyún, torí ọ̀nà obìnrin ló mẹni tó lóyún fún. Nígbà tí bọ̀bọ́ ti bí ní òun ò lè gbóyún, ló fi yá ṣe kí ni, ló ti mọ́ Babátúndé, Túndé Adérìnòyè, ẹ má bínú, ló ti mọ́ Túndé Adérìnòyè lọ́rùn. Ṣó yé yín? Ó ṣeé ṣe pé ó jẹ́ pé ó ń double date, torí tó bá yẹ pé kò ń ṣe pé ó ń double date, kò gbà wo nìyẹn pàdé ẹ̀, ìgbà wo ló bá a sùn tí ó fi wá di pé ó lóyún? Oyún á ti máa lọ bí oṣù mélòó kan lára ẹ̀. Ṣó ti yé yín? Ni èmi ṣe ń wò wípé ó ṣeé ṣe kó jẹ́ pé Àníkẹ́ Àmì ó ń double date ni. Iṣẹ́ wa rí mummy Túndé Adérìnòyè nínú eré àgbéléwò ìyẹn Màmá Ṣàjẹ tí ò lọ́gàá. Ṣe rí àwọn náà, wọ́n dẹ̀ wá ṣe ìyá ọkọ dáadáa, ìyá dáadáa ni wọ́n. Ìyàwó yẹn mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ wípé bọ̀bọ́ yìí, ó dàbí pé e get problem látìgbà tóun ti wà pẹ̀lú ẹ̀, kó òun ò lóyún. Òun ló ṣe ń tètè kígbe káàkiri tó fi ń sọ fún ìyá pé ẹ wá àgbo, ẹ ṣe kinní kan, ẹ jẹ́ ká ṣe kinní kan. Ó mọ̀ pé ọkọ òun ló ní ìṣòro, ó mọ̀ pé òun ò ní ìṣòro. Bọ̀bọ́ yẹn, ó dàbí pé bóyá àtọ̀ ẹ̀lẹ́ bọ̀, ó dẹ̀ lè má wàá jẹ́ pé àtọ̀ ẹ̀lẹ́, torí inú ìgbéyàwó ń gbà mí, ọmọ á máa pẹ́ kó tó wá, tó dẹ̀ jẹ́ wípé wọ́n á máa sọ pé kò sí nǹkan tó ṣe ọkọ àti ìyàwó. Ṣé ẹ rí eré àgbéléwò, ẹ̀kọ́ ni fún àwa ọkùnrin, torí ṣé ẹ rí tí ó bá jẹ́ wípé kò sí wípé ká máa bára wa sùn ká tó ṣègbéyàwó, ẹ mọ̀ wípé àwọn ọmọ àlè kò ní máa wọ́pọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọn ò ní máa gbé àwọn ọmọ tí ò ń ṣe tiyín fún yín, torí ẹlòmíín gbà tó bá di pé ẹ mo ti lóyún, ìgbà yẹn lọ́sẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní prepare for marriage. Tó bá jẹ́ pé ẹ ti wà nínú marriage already, kò máa ń sábà wọ́pọ̀ kó gbọ́mọ àlè wá fún yín. Mi ò ní kó wọn kì í gbọ́mọ àlè wá o, àmọ́ kò ní pọ̀ tó yẹn kí èèyàn máa tọ́ ọmọ ọlọ́mọ. Kí ká wá padà lọ sí orí ìgbà tí adẹ tó ti padà mọ̀ wípé òun kọ́ lòun ní ọmọ yẹn, torí pé ó jalè nítorí ọmọ yìí, ọmọ tó tí ó ti ń náwó lé lórí, tó rò pé ọmọ òun ni, ó jalè nítorí ẹ̀, tó wá padà realize pé kò ń ṣe ọmọ òun. Gbogbo ìbínú yẹn ló wà lára bọ̀bọ́ yẹn tó fi lé Àníkẹ́ Àmì jáde. Ṣó yẹ kó lè jáde àbí kò yẹ kó lè jáde? Ó yẹ kó lè jáde, torí pé ó lè pààyàn. Kò dẹ̀ wá ń ṣẹjọ́ Àníkẹ́ Àmì náà, torí ó ń sọ fún wípé jẹ́ ká ṣe operation yìí fún ọmọ yìí ní Nàìjíríà. Ó ń sọ pé rárá, àfi kóun gbé lọ sí ìlú òyìnbó. Òun ni mo fi wá sense nígbà tí ó jẹ́ wípé ọmọ yẹn máa ń wọlé ti bàbá ẹ̀, ọmọ tí ẹni tó mọ̀ as bàbá tó máa ń wọlé tí Àníkẹ́ Àmì máa ń jowú wípé ah ah ah, ó ń rí ọmọ yẹn bíi pé kò ń ṣe bàbá ẹ̀ náà, so why all this pinpinpin? Èmi kàn ń sọ allegedly lápọ̀dọ̀ tèmi. So bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin tèmi, tó bá jẹ́ pé ẹ̀yin ni Túndé Adérìnòyè ń jẹ́, ẹ máa continue pẹ̀lú treatment ọmọ yẹn àbí ẹ máa abandon? Èmi ń wò wípé torí relationship tó ti wà láàrin wọn àtọmọ yẹn, ó kàn lè wò pé kóun save life ọmọ yẹn, torí pé ọmọ yẹn ti rí bíi bàbá ẹ̀. Ó lè jẹ́ pé owó wọn bá owó tó ní lọ́wọ́ ìyẹn tí wọ́n bá ti gbà ní ibi iṣẹ́ o, torí pé tó bá yẹ pé Nàìjíríà ni wọ́n ti fẹ́ ṣe fún ọmọ yẹn, ó lè afford ẹ̀. Ó ní òun ní 20 million, ìyàwó náà sọ pé ó ní 20 million lọ́wọ́, so ó lè ṣe yẹn, kó sacrifice yẹn. Ọlọ́run ló dẹ̀ bá ṣe wípé kò tí ì ta lé kó tó padà mọ̀ wípé ọmọ àlè ni ọmọ yẹn, torí pé ìyẹn ló lè dojú ó lè pa Àníkẹ́ Àmì tó bá padà mọ̀, tó yẹ pé ó ti ta lé, ó wá padà mọ̀ pé ọmọ àlè lọmọ yẹn. Ah, ó lè pa o, ẹ̀yin tèmi, ó lè pa. So nǹkan tèmi máa rò nìyẹn pé kó nígbà tó jẹ́ pé ó ní change yẹn lọ́wọ́, kò ń ṣe change, ó ní owó yẹn lọ́wọ́, kó ṣe fọ́mọ yẹn, at least kó lè fi rẹ̀mí ọmọ yẹn padà, torí ìfẹ́ tí ó ti jọ wà láàrin wọn àti ọmọ yẹn. Ẹ̀yin tèmi, ǹjẹ́ eré àgbéléwò yìí Ó ní apá kejì, kò ní apá kejì o, torí wọ́n ti parí ẹ̀ síbẹ̀, àbí torí wọ́n ń béèrè lọ́wọ́ wa pé kí lẹ rò. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin náà rò, torí wípé wọ́n máa ń padà wo àwọn reviews yìí, wọ́n dẹ̀ máa ń gbọ́ láti ọ̀dọ̀ tiwa náà. So nǹkan tẹ́mi lérò ni mo ti sọ yẹn wípé kó kúkú ṣe kí ni, kó ṣe fún ọmọ yẹn. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ̀yin náà rò ní abala ìrántí yẹn, comment section. Kò ní jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin tèmi, torí tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Èmi máa ní pé ibi tẹ́tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó, ire báyìí lójú ìmàmá rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo abáyìí lájọ máa ṣe eré lápapọ̀. Ẹ̀yin tọpẹ́, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán. Màá tún máa rí. Ó dàbọ̀.